Láti àfẹ̀mọ́júmọ́ títí ilẹ̀ fi ń ṣú wo la fi ń ṣe kìràkìtà kìràkìtà tí a sì ń ṣe ìrìnkèrindò wa nínú ayé yìí. À ń wá kí là ó jẹ, à ń wá kí là ó mu. Àwọn kan sáré títí títí tó sì dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Akitiyan àwọn mìíràn lórí pàbó náà ló sì já sí lẹ́yìn ọ̀rẹyìn. Ọ̀pọ̀ ohun ayé yìí la ń lépa tí a sì gbàgbé àwọn ohun tó ṣe pàtàkì jùlọ. Ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún sẹ́yìn, nínú ọ̀rọ̀ Ọlọ́run, ènìyàn Ọlọ́run kan, wòlíì Àìsáyà, ó gbọ́n ọkàn Ọlọ́run, ó sọ ọ́ di mímọ̀ wípé àfojúsùn wa gbọ́dọ̀ jẹ́ nípa ètò Ọlọ́run. Òun Ọlọ́run tó dá wa, ó kú ní ètò fún olúkúlùkù ayé wa. Lò ó kó o gba òní gẹ́gẹ́ bí ọjọ́ kan tó gbọ́dọ̀ lò láti wá ojú rẹ̀ kí o sì lè rí Ọlọ́run. Èyí la fi kí yín káàbọ̀ sínú ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì GCK ojoojúmọ́. Àkànṣe ètò tí ń ṣàfihàn agbára Ọlọ́run àti ìfarahàn rẹ̀ nínú ìsọjí kárí ayé. Tẹ́tí sílẹ̀ ní ìsinsìnyí bí Olùṣọ́ Àgùntàn Kúmúyì ṣe ń tọ́ka wa sí ọ̀nà tí ó lọ síbi ìgbé ayé tó ní ìtumọ̀.
A wá sọ fún wa ní ẹsẹ̀ ìkẹfà, ọ̀rọ̀ náà sì dé ọ̀dọ̀ ọba Nínéfè. Ẹ ronú nípa eléyìí báyìí o, ronú nípa rẹ̀ báyìí. Ọ̀rọ̀ náà ó dé ọ̀dọ̀ ọba Nínéfè, ó sì dìde kúrò lórí ìtẹ́ rẹ̀, ó sì bọ́ aṣọ ìgúnwà rẹ̀ kúrò lára rẹ̀, ó sì daṣọ ọ̀fọ̀ bora, ó sì jókòó nínú eérú. A wá sọ fún wa ní ẹsẹ̀ ìkeje, ó sì kéde rẹ̀ kí wọ́n polongo rẹ̀, kí wọ́n sọ káàkiri ní gbogbo Nínéfè. Ó sì wí pé kí á la Nínéfè já nípa àṣẹ ọba àti àwọn àgbààgbà rẹ̀ pé má ṣe jẹ́ kí ènìyàn tàbí ẹranko, ọ̀wọ́ ẹran tàbí agbo ẹran tọ́ ohunkóhun wò, má jẹ́ kí wọ́n jẹun, má jẹ́ kí wọ́n mu omi. Ní ẹsẹ̀ ìkẹjọ, ṣùgbọ́n jẹ́ kí ènìyàn àti ẹranko fi aṣọ ọ̀fọ̀ bora. Kí wọ́n sì kígbe kíkan sí Ọlọ́run, sì jẹ́ kí wọ́n yí padà. Eléyìí ni àṣírí náà, jẹ́ kí wọ́n yí padà. Eléyìí ni nǹkan tí Ọlọ́run ń béèrè, jẹ́ kí wọ́n yí padà. Eléyìí gan ni ìrètí ọkàn Ọlọ́run. Ó ti béèrè, ó ń fẹ́ ìrònúpìwàdà. Bí wọn kò bá wá ronúpìwàdà, ohun gbogbo tí Jónà ti sọ ìbá wá sí ìmúṣẹ. Wọn bá ti kú nínú ẹ̀ṣẹ̀ wọn, wọn bá wá kú sínú ẹ̀ṣẹ̀ wọn yéé, ìbá mú kí wọ́n ṣègbé títí ayérayé. Òye yé yín wípé Jónà kò sí ní Néfè láti lọ mú orí wọn yá. Àwọn èèyàn tí wọ́n lérò wípé àkókò ìsọjí ó jẹ́ àkókò ìgbanilálejò, àkókò ìmórí ẹni yá, àkókò mímúni dunnú, àkókò ká máa jó. Rárá o, àkókò tá a mú nǹkan lọ́kùnkúndùn ni àkókò tó yẹ ká wo ayé wa, àkókò tó yẹ kí a sọ wípé kí lèrè díẹ̀ tí gbogbo ìdájọ́ wọ̀nyí àti ìdájọ́ òdodo Ọlọ́run yìí fi ń ṣẹlẹ̀ nínú ayé ẹnikẹ́ni, nínú ẹbí kẹ́bí, ní àwùjọ káwùjọ, ká wá rò wípé kí ló mú kí Ọlọ́run máa bínú? Nítorí wípé Ọlọ́run bínú sí ẹlẹ́ṣẹ̀ ní ojoojúmọ́. Bí ìbínú yìí bá wá tẹ̀síwájú bẹ́ẹ̀, tí ẹlẹ́ṣẹ̀ náà kò bá wá ronúpìwàdà, ẹlẹ́ṣẹ̀ náà yóò kú nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò ṣègbé nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò sì lọ sí ọ̀run àpáàdì títí ayérayé, nítorí wípé ó mú ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí tá a fi mórí ẹni yá, ṣùgbọ́n wọn kò fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ Ọlọ́run. Ọba sọ wípé jẹ́ kí wọ́n kí ó kígbe kíkan sí Ọlọ́run, sì jẹ́ kí wọ́n yí padà olókólókò kúrò ní ọ̀nà ibi rẹ̀ àti kúrò ní ìwà agbára, ìwà ipá, kúrò nínú ìwà ìpànìyàn, èrò láti pànìyàn, kúrò nínú ìhùwàsí wọn àtẹ̀yìnwá, kúrò nínú ìwà agbára tí ó wà lọ́wọ́ wọn. Ẹ̀rí ọba yìí ó kanjú abẹ ní kó dẹ̀ sọ̀rọ̀ náà tààrà bó ṣe kórè nípa ìrònúpìwàdà, ohun tí wọ́n yí padà, kán yí padà pẹ̀lú gbogbo ọkàn wọn, kán dẹ̀ yí padà sí Olúwa, kí wọ́n yí padà kúrò ní ọ̀nà bí ìwọ̀n àtẹ̀yìnwá, kí wọ́n sì wá sí inú òdodo Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ ìkẹsàn-án, Ẹsẹ̀ kan sọ pé ta ni lè mọ̀ bí Ọlọ́run yóò yí padà, àwa yóò ronúpìwàdà yí padà, kí ó lè ṣí ilẹ̀kùn kí Ọlọ́run fún ara rẹ̀ pẹ̀lú báwa ṣe yí padà tá a ronúpìwàdà, òun pẹ̀lú yóò yí padà, yóò sì ronúpìwàdà kúrò nínú ìbínú gbígbóná rẹ̀ kí àwa pé mo bá sì gbé. Ní ẹsẹ̀ ìkẹwàá, àwa sọ fún wa wípé Ọlọ́run sì rí iṣẹ́ wọn, Ọlọ́run sì rí ọkàn wọn, Ọlọ́run sì rí ìyípadà ọkàn wọn, Ọlọ́run sì rí ìrònúpìwàdà wọn, Ọlọ́run sì rí ìjólóòtọ́ wọn, Ọlọ́run sì rí wípé wọn kò fi ọwọ́ yẹpẹrẹ mú òun, Ọlọ́run sì rí pé wọ́n mú ọ̀rọ̀ òun lọ́kùnkúndùn, Ọlọ́run sì rí iṣẹ́ wọn pé wọ́n yí padà kúrò ní ọ̀nà ibi wọn. Ọlọ́run sì ronúpìwàdà ibi tí òun ti wí pé òun ó ṣe sí wọn, òun kò sì ṣe mọ́. Bí o ṣe rí padà lálẹ́ yìí, ìdájọ́ Ọlọ́run yóò di mímú kúrò nínú ayé rẹ. Ìbínú Ọlọ́run yóò di mímú kúrò nínú ayé rẹ. Ohun gbogbo wọn ni tó ti ń ronú nípa rẹ̀ pé kí ló dé tẹ̀lé fi ń ṣẹlẹ̀, kí ló dé tí tibí fi ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òye pé ọ̀pọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn tí wọ́n bá lè ronú jinlẹ̀ wípé àwọn làwọn ti fọwọ́ ara àwọn fà wá sínú ayé àwọn. Bí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kò wọ́n sa wuyewuye, ejò amúbiná sì dé, ó bẹ̀rẹ̀ sí bó wọn sán, wọ́n ń kú nítorí ohun tí wọ́n ti ṣe ni. Bí Abimeleki ọba, ó ti gba aya Abrahamu. Nítorí ilé yìí, ìyàgàn àti ṣíṣe inú wọn àti àìsàn wá wà nínú gbogbo ẹbí nítorí ohun tó ti ṣe ni. Bíi Fáráò àti àwọn ọmọ ogun rẹ̀ ṣe ṣègbè ní òkun pupa nítorí ohun tí wọ́n ti ṣe ni. Bí Ananaya àti Sàfírà bí wọ́n ṣe kú ikú àìtọ́jọ́ nítorí ohun tí wọ́n ti ṣe ni nípa ṣíṣèké sí ẹ̀mí mímọ́. Jeremiah sì sọ wípé ẹ̀ṣẹ̀ yín, Isaiah náà tún sọ pé ẹ̀ṣẹ̀ yín ló ti mú àwọn ibi yìí wá sí orí yín. Ṣùgbọ́n bí a ṣe ronúpìwàdà, bí a ṣe yí padà, tá a sọ pé Olúwa á mọ̀ wípé Jésù Kristi nìkan ni olùgbàlà, Jésù Kristi ó sì lè yí gbogbo búburú padà kúrò nínú ayé wa lẹ́yìn ìgbà tá a bá ti ronúpìwàdà. Oore Ọlọ́run yẹn yóò farahàn nínú ayé rẹ lónìí lórúkọ Jésù.
Níhìn la rí ìlérí àti àdúrà. Ìlérí fún àwọn tí wọ́n wá Olúwa pẹ̀lú gbogbo ọkàn wọn. Ìlérí ìdáríjì. A tún rí àdúrà, àdúrà fún ìgbàlà, àdúrà fún ìwòsàn àti àdúrà fún ìmúpadàbọ̀sípò. Gbogbo eléyìí wá nípasẹ̀ agbára oore ọ̀fẹ́ Ọlọ́run. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò tẹ̀síwájú báyìí láti darí wa sí iwájú ìtẹ́ tí a ti lè rí àánú, ìdáríjì àti ìrànlọ́wọ́ Ọlọ́run tí a nílò gbà.
Ìgbàlà wà ní àrọ́wọ́tó, só ti ṣe tán? Mo ní só ṣe tán? Ìdáríjì wà ní àrọ́wọ́tó, só ṣe tán? Ìyípadà pátápátá wà ní àrọ́wọ́tó, òmìnira pátápátá wà. Ìyanu àgbọ̀ngbẹ lọ́dọ̀ Mẹ̀sáyà ó wà lárọ̀ọ́wọ́tó níbi gbogbo fún olókólókò. Só ti ṣe tán? Oore Ọlọ́run kó farahàn nínú ayé rẹ lálẹ́ yìí, ó wà lárọ̀ọ́wọ́tó, kó ṣẹlẹ̀ nísinsìnyí. Só ṣe tán? Níbo ló wà? Tẹ̀rí rẹ bá kò sì di ojú rẹ. Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Dìde dúró síbẹ̀ o, ìwọ́n gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín ní àkókò yìí. A mọ̀ wípé nípa ìgbàlà wa ó kàn yín lọ́gbùngbùn, ọ̀rọ̀ nípa ìdáríjì wa kàn yín gbùngbùn. Ẹ sì mọ olókólókò, ẹ rí olókólókò, àwọn tó jó lóòótọ́ àti àwọn tó ti ké pè yín, àwọn tí wọ́n ti yí padà kúrò nínú òkùnkùn, kúrò nínú ẹ̀ṣẹ̀, tí wọ́n yí padà kúrò nínú ibi, tí wọ́n sì ti yí padà sí Olúwa báyìí, tí wọ́n gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé kí ẹ fagilé gbogbo àìṣedéédéé wọn, gbogbo ẹ̀ṣẹ̀ wọn àti ìdálẹ́bi àti ẹrù wúwo ẹ̀ṣẹ̀, ẹ mú kúrò nínú ayé wọn. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà, ayọ̀ ìdáríjì, ayọ̀ òmìnira bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ kó wá sínú ayé wọn nísinsìnyí.
Àwọn tó wà ní iyì, àwọn tó wà lọ́hùn yẹn, ní ibi gbogbo nípasẹ̀ ẹ̀rọ ayélujára tí wọ́n so papọ̀, ẹ jẹ́ kí ayọ̀ ìdáríjì ti ìgbàlà kó tọ́ olókòlókò wá nísinsìnyí. Ní orúkọ Jésù tó ní agbára ní agbàdúrà. Ò ń bọ̀ wá fún ìmúláradá rẹ o, ò ń bọ̀ wá fún ìdáǹdè rẹ. Ó ń ṣẹlẹ̀ nísinsìnyí. Níbo ló wà? Na ọwọ́ kan sókè, kó o gbé ọwọ́ kejì lé ara rẹ, kó o sọ pé, Olúwa, bẹ́ẹ̀ ni, èmi wà níbí. Mo mọ̀ pé ilẹ̀kùn náà ti ṣí sílẹ̀, mo sì ń wọlé wá. Iṣẹ́ ìyanu yóò sì wá bọ̀ níbi tó wà yẹn. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ìbùkún forúkọ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run onímọ̀, Ọlọ́run tó rí ohun gbogbo. Ẹni gbogbo yẹn rí wọn, Olúwa sì mọ̀ wípé agbára yín kò lè kùnà. Orúkọ Jésù kò lè kùnà. A mú olókólókò wá síwájú yín nísinsìnyí. Bí wọ́n ṣe ṣí ilẹ̀kùn ọkàn wọn sí iṣẹ́ ìyanu, ẹ fọwọ́ kan ayé wọn ní orúkọ Jésù. Nígbà tí ẹ bá sọ pé bẹ́ẹ̀ ni, kò sí Sátánì tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí ẹ̀mí òkùnkùn tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí alágbára òkùnkùn tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí ọkùnrin, kò sí obìnrin ní ibikíbi tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Ẹ ti sọ pé bẹ́ẹ̀ ni fún iṣẹ́ ìyanu wa, bẹ́ẹ̀ ni fún ìmúláradá wa, bẹ́ẹ̀ ni fún ìdáǹdè wa. Ẹ ti sọ pé bẹ́ẹ̀ ni fún ìfarahàn agbára, àti pé kò sí ẹnikẹ́ni, ọkùnrin, obìnrin, tó lọ sọ pé bẹ́ẹ̀ kọ́ sí agbára iṣẹ́ ìyanu yín lórúkọ Jésù. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ojú tó fọ́ kó là. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni pé kí ìsìnwín kó di mímú kúrò. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni pé ibi tó wú yẹn kó pòórá kúrò nínú ikùn yẹn. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìdáǹdè àti jíjá gbogbo àjàgà fún olókólókò. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni pé ẹ ti wá láti dá olókólókò ní dè. Ẹ mú ìdáǹdè yín wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Iṣẹ́ ìyanu nínú ayé rẹ, iṣẹ́ ìyanu àkànṣe nínú ayé rẹ, àwọn iṣẹ́ ìyanu ìfarahàn agbára Ọlọ́run nínú ayé rẹ, gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Gba ìmúláradá rẹ ní orúkọ Jésù. Jẹ́ kí agbára tó ń já gbogbo àjàgà kó wá sínú ayé rẹ nísinsìnyí, kó sì já gbogbo àjàgà ayé rẹ dànù. Iṣẹ́ ìyanu lọ́wọ́ ọ̀tún, iṣẹ́ ìyanu lọ́wọ́ òsì, iṣẹ́ ìyanu ní iwájú, iṣẹ́ ìyanu fún àwọn ọ̀dọ́, iṣẹ́ ìyanu fún àwọn àgbàlagbà, iṣẹ́ ìyanu fún àwọn aláìlera, iṣẹ́ ìyanu ní ibi gbogbo nísinsìnyí lórúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ agbára yín múlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan, nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, dúpẹ́ nítorí àmọ̀ pé ẹ ti ṣe é, ẹ ti ṣe é, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní àgbàdúrà.
Mo gbàgbọ́ wípé o ti rí ìfọwọ́kàn agbára Ọlọ́run fún ìgbàlà àti ìwòsàn. Ọ̀rọ̀ Ọlọ́run kò lè kùnà, àti pé nípa ìnà rẹ̀ ni a mú wa láradá. A gbàgbọ́ wípé o ti rí ìbùkún ìgbàlà àti ìwòsàn gbà lónìí. À ń fojú sọ́nà láti gbọ́ ẹ̀rí rẹ, ẹ̀rí ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé rẹ. Kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti jẹ́rìí ìgbàlà rẹ pẹ̀lú wa.
Bóyá o sì wà níbẹ̀ tí ó sì ń yà ọ́ lẹ́nu pé kí ni nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ sí ọ, tàbí pé báwo ni ọjọ́ ọ̀la rẹ yóò ti rí. Lo àkókò díẹ̀ láti wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run wí nínú Jeremáyà orí 29 ẹsẹ̀ 11 pé Ọlọ́run ní ètò fún wa. Wò ó, ohun gbogbo ni yóò dára látòní lọ.
Lóòótọ́, Ọlọ́run ní ètò fún ayé rẹ. Àsìkò ẹ̀rín àti ayọ̀ rẹ ti dé lónìí. Ọlọ́run jẹ́ olóòótọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, Alàgbà Àkànní?
Bẹ́ẹ̀ ni, nígbà gbogbo. Òótọ́ pọ́nbélé lèyí, Alàgbà Yẹmí. Ọlọ́run yìí jẹ́ olóòótọ́, Ọlọ́run sì jẹ́ títóbi pẹ̀lú. Rí i dájú pé ó ń darapọ̀ mọ́ GCK ojoojúmọ́. Lóòrèkóòrè là ń fi fídíò lọ́tùn lọ́tùn sọwọ́ sórí ìkànnì yìí láti fún ìgbàgbọ́ rẹ lókun tẹ̀mí. Nígbà tí ó bá ṣe àjọpín tí ó sì ń sopọ̀ mọ́ ìkànnì wa yìí, èyí yóò jẹ́ ìrànlọ́wọ́ láti tan ìwàásù yìí kalẹ̀ sí gbogbo àgbáyé. Jọ̀wọ́ jẹ́ kí a mọ bí irú iṣẹ́ ìránṣẹ́ yìí ti nípa lórí rẹ tó nínú ìlà ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ yìí. Ní àsopọ̀ pẹ̀lú wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa A sì ń fojú sọ́nà bákan náà láti ní àsopọ̀ pẹ̀lú rẹ nínú ìsọjí kárí ayé tí ń bọ̀ lọ́nà.
A dúpẹ́ púpọ̀.